Oríṣiríṣiì èébú àti ọ̀rọ̀ àbùkù ni àwọn ọmọ èèyàn ló máa ń sọ lórí ẹ̀rọ ayélujára sí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn màmá Nàìjíríà tó jẹ́ ìyàwó ààrẹ Bọ́lá Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, lórí ọ̀rọ̀ tí màmá náà sọ, tó sì jẹ́ wípé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n ń sọ ránṣẹ́ láti fi gbá Tinubu, Rẹ̀mí Tinubu lórí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Rẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, tó sọ níbi ayẹyẹ kan tó wáyé lọ́sẹ̀ tó kọjá yìí, níbi tí àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tí wọ́n ti jó lórí ìtàgé, tó sì jẹ́ pé ìhòòhò ni wọ́n ń jó, ìyún pé àwọn aṣọ tó fi ara wọn sílẹ̀ ni wọ́n ń jó. Inú Rẹ̀mí Tinubu tó tún jẹ́ pásítọ̀ nínú ìjọ tó tóbi jù Nàìjíríà, ìyún ìjọ Redeemed Christian Church of God, inú máa fa ìbínú yọ sí ìwà àwọn ọmọge náà. Ó ní kí ni àṣà burúkú tó tiẹ̀ wá gba Nàìjíríà báyìí, tó jẹ́ pé báwọn ọmọge wò bá tí rìn ìhòòhò, wọn ò tí ì ṣoge. Ó ní gbogbo àṣà burúkú báyìí àti òkè òkun, pàápàá orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti kọ́. Tí Rẹ̀mí Tinubu sì jẹ́ kó di mímọ̀ pé àsìkò ti tó kí wọ́n fòpin sí gbogbo ìwà rádaràda náà, nítorí wípé àṣà ilẹ̀ Amẹ́ríkà, àṣà ilẹ̀ òyìnbó, ó yàtọ̀ sí ti Nàìjíríà, nítorí pé Nàìjíríà, àṣà wa kò fààyè gba ìwọ̀kuwọ̀ àti aṣọ oníhòòhò. Gbàrà tí Rẹ̀mí Tinubu sọ̀rọ̀ èyí tó kúrò ojú sí aṣọ ìwọ̀kuwọ̀ ní làwọn ọmọ Nàìjíríà máa lọ gbé àwọn fọ́tò bíi méjì kan jáde, níbi tí ọmọ bíbí inú Rẹ̀mí fún rẹ̀ tó ti wọ aṣọ òwò tó ń fi ọyàn àti àwọn ara ẹ̀ hàn ní orí ẹ̀rọ ayélujára. Èyí náà máa fi ń pàkíyèsí Rẹ̀mí Tinubu wípé ó ṣe tẹ̀ lọ́rọ̀ Bíbélì tó jẹ́ pásítọ̀ tó fi ń wàásù pé kọ́kọ́rọ́ yọ ìtì ojú tiẹ̀ náà kó tó yọ ìtì igi ojú ọmọnìkejì ẹ̀. Wọ́n ní kí Rẹ̀mí Tinubu kó lọ kọ́kọ́ wàásù fún àwọn ọmọ ẹ̀nú ilé tí wọ́n gbé fọ́tò ààrẹ ìhòòhò wọn síta. Wọ́n ní tó bá ti wàásù fún wọn táwọn gbọ́, ìgbà náà ní kó wá ṣẹ̀ṣẹ̀ wá padà kó wá máa wàásù fún àwọn ọmọ Nàìjíríà yòókù wípé káwọn náà kàn má rìn ìhòòhò mọ́. Bákan náà, àwọn ìka ò tiẹ̀ sọ̀rọ̀ lọ síbí ní táwọn kan sọ ni pé màmá, ẹ fi ọ̀rọ̀ aṣọ oníhòòhò sílẹ̀ o. Ní tó kàn tó bá wọn báyìí ni wípé ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ bí oúnjẹ yóò ṣe wà tó yóò pọ̀ ń ta ìní kò sọ dípò ọ̀rọ̀ aṣọ oníhòòhò.